Hello, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ o, ẹ káàsán o, níbikíbi tí ẹ bá wà. HOL blog ló ń kí yín. Ṣé àlàáfíà la bá yín? Ẹ kú ọjọ́ mẹ́ta. Ọ̀rọ̀ tó ń lọ náà ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Nítorí pé ọ̀rọ̀ náà ń gbé mi nínú. And ìgbà mí wà, ọ̀rọ̀ á wà, ààyè ò sí. Ìgbà mí dẹ̀ wà, àyè á wà, ọ̀rọ̀ ò ní sí. Lónìí ọ̀rọ̀ wà but ààyè ò sí. So mo ṣáà ní kí n sáré ṣe fídíò yìí kí ẹ bá mi ká jọ jíròrò, kí ẹ dẹ̀ sọ nǹkan tí ẹ rò àti nǹkan tí ẹ rí. Lákọ̀ọ̀kọ́ náà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ wòlíì Ọ̀ṣọ́bà or Prophetess Ọ̀ṣọ́bà fún pé wọ́n padà jáde láti wá explain ara wọn. And mo dẹ̀ tún dúpẹ́ pé Ọlọ́run fọwọ́ kan okùn àyà wọn àti wòlíì Àdàbà Síónì wípé omi tó ń ru wípé ó ti settle. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. À fún gbogbo àwọn tó bá wọn dá sí ọ̀rọ̀ náà. Ẹ ṣé, a dúpẹ́. A ní rógun ìjà, a ní rógun wàhálà. Same cause náà ni everybody ń jà fún pé òtítọ́ òdodo ni a fẹ́, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Mohbad, ẹni tó paná ìmọ́lẹ̀. A dúpẹ́, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn bloggers wa náà pé bí wọ́n ṣe bínú tó, bí wọ́n ṣe fẹ́ máa fa ọ̀rọ̀ náà lápá lẹ́sẹ̀ tó, pàápàá jùlọ lórí wòlíì Ọ̀ṣọ́bà, wípé wọ́n ti ní sùúrù, wọ́n dẹ̀ ti gbọ́ nǹkan tí wòlíì sọ. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Nǹkan kan ni mo rí tó ń ṣe mí bí kàyéfì, mò ń rò síwájú, mò ń rò sẹ́yìn. Mo ṣáà ní kí n fi tọ́ wa létí. Kí lọ̀rọ̀ náà? Mo bá la ṣáà ń lọ lórí Facebook o. Bí mo ṣáà ti ń lọ lórí Facebook, mo bá ṣáà rí, ń bọ̀, ẹ jẹ́ n ṣáà wá jáde. Mo bá ṣáà rí write up wòlíì wa náà ni, wòlíì Ọ̀ṣọ́bà. Wọ́n bá kọ "Glory be to God, Daddy is back home, hands up." Mo tún wò pé àbí mo rí, àbí mo rí dáadáa ni. Òun ṣáà ní, ó wà, òun ló wà lójú òpó wa yìí. Wọ́n kọ "Glory be to God. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Daddy ti padà sílé o, ọwọ́ àwọn lókè." Ọ̀rọ̀ náà mo ṣáà ń rò síwájú, mò ń rò sẹ́yìn. Nítorí pé kí ni? Ní ṣé bí last week àbí upper week. Tó bá ṣe last week, á jẹ́ upper week. Mo rí màmá wa, wòlíì wa tó ṣe show. Nítorí ìgbà mi tí èmi ò bá lè wo show ní time tó bá ṣe, mo máa ń padà lọ tún wò. Or ńgbà mi mo lè wà níbẹ̀. Nínú show náà, wọ́n ní Ọlọ́run kọ sí àwọn. Làwọn fi lọ bá bàbá Mohbad ìmọ́lẹ̀. And wípé fún àwọn èèyàn láti lè ní access and láti rí bàbá, torí ibi tó ń gbé ní Kòròdú, àwọn èèyàn ò ní lè wá síbẹ̀, ó ti jìn jù. Ṣé understand? Lọ́ ṣe gbé wọn lọ sí Ìkẹjà. So mo dẹ̀ mọ̀ pé ìgbà tó ń sọ̀rọ̀, wọ́n ní apartment àbí ibi tó fi wọ́n sí, short let apartment tó fi wọ́n sí, ipò owó 2 weeks làwọn san. Ṣé understand? And from bó ṣe sọ̀rọ̀, èmi rò pé at least ó kéré jù, bàbá lò at least one month, ó kéré jù láti ẹ̀ ti jẹ́ kátẹ́gùn fẹ́ sí wọn kó tó padà sí ibi tí wọ́n ń gbé.
Ṣùgbọ́n tí má ní kí n wò láti ìgbà tó sọ̀rọ̀ yẹn àbí ìgbà tó ti ń show wọn picture tó gérun bàbá nǹkan kan bẹ́ẹ̀, èmi ò rò pé ó ti pé 2 weeks. So kàyéfì ló jẹ́ fún mi. Àfi ká pé bí mo kà dáadáa o. Àní ìgbà tó sọ̀rọ̀, wọn ò sọ pé 2 weeks péré ni bàbá máa lò ń bẹ̀. And mo mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn nǹkan kan ṣẹlẹ̀. Ọ̀rọ̀ pé obìnrin kan wá síbẹ̀, ọ̀rọ̀ ọlọ́pàá pé tọ́lọ́pàá tó fi ń gbá ní station, tọ́lọ́pàá fi ń gbá etí wọn tó di wàhálà. Ìyẹn kan mo dẹ̀ mọ̀ pé náà tó ń wá ọ̀rọ̀ owó òṣòwò, account ò ṣ'account, ìyẹn náà fa wàhálà. Àti àwọn tó tún fẹ́ di ọ̀rọ̀ fracas táwọn èèyàn ń bínú lórí media pé bí màmá ṣe ń sọ̀rọ̀ sí, wòlíì ṣe ń sọ̀rọ̀ sí bàbá Mohbad pé kò da. Ipò ọ̀rọ̀ tó yẹ kó rọra bá wọn sọ, wọ́n ń gbé wá sórí social media. Tí màmá náà dẹ̀ ti bọ́ta, wọ́n ti ṣàlàyé. Ṣùgbọ́n bí ṣe sọ pé ìyàlẹ́nu ló jẹ́ fún mi pé màmá sọ pé wòlíì sọ pé àwọn ti gbé bàbá padà lọ́lé o, àwọn ti yọ owó àwọn, ó yè mí lẹ́nu o. Because ẹni tí Ọlọ́run bá rán níṣẹ́, ó yẹ kó jẹ́ iṣẹ́ yẹn parí ni. No matter nǹkan tí àwọn èèyàn ò bá sọ àbí wọn ò bá ṣe. Kò sí èèyàn bá dúró lórí òtítọ́ àti òdodo, àti èèyàn bá dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run, kò sí nǹkan kan, ìmìkímì kan ò lè mìyàn. Ṣé understand? Èmi kàn mọ̀ pé bémi ṣe ní tìtì mi ò, bémi ṣe rò tó jẹ́ pé àwọn nǹkan díẹ̀ díẹ̀ ó kù káàtò. Òun ní pé bí ọ̀rọ̀ discussion, ṣé understand, tó bá bàbá sọ àbí tí wọ́n sọ ọ̀rọ̀ lé wọn, bí ìyá ṣe gbé wá, à ń bọ́ ṣe pàtẹ sórí social media, bó ṣe gbé ọ̀rọ̀ yẹn, àwọn èèyàn ò like ẹ̀. But someone like me, èmi tí mọ̀ wọ́n ó ti tó ọjọ́ mẹ́ta, mo mọ bó ṣe máa ń sọ̀rọ̀, she's blunt. But kò ń ṣe everybody, because bí ọ̀rọ̀ Mohbad ṣe jẹ́, ṣe pé sensitive case ni. Ọ̀rọ̀ náà, mo bí ṣe máa sọ Yorùbá yẹn. Ọ̀rọ̀ náà ọ̀rọ̀ ẹlẹgẹ́ ni, so èèyàn láti mọ nǹkan tó máa sọ jáde. Àyàn gbọ́dọ̀ lo ọgbọ́n ìmọ̀ àti èèyàn gbọ́dọ̀ bẹ̀rẹ̀ fún ọgbọ́n àti ìmọ̀ àti òye Ọlọ́run láti gbọ́ ọ̀rọ̀ kalẹ̀. Èmi dẹ̀ feel pé at least no matter what, bàbá lo one month níbi tó wà yẹn, àbí wọ́n á lo 2 weeks, wọ́n á pé, because mo rò pé 2 weeks yẹn ti pé. Àǹtí ìyá fi sọ pé àwọn yọwọ́. Ah, báwo ni Ọlọ́run ṣe máa rán iṣẹ́ tẹ máa yọwọ́? Ẹ jẹ́ṣẹ́ pé màmá o, ẹ jẹ́ṣẹ́ yẹn pé. Ẹ jẹ́ṣẹ́ yẹn pé. So ṣé nítorí àwọn blogger sọ pé ẹ gbé bàbá padà lọ sí Ìkòròdú o, àbí àwọn èèyàn yẹnu lẹ ṣe gbé wọn padà? Because kò yé wa. Kò yé mi. Mo dẹ̀ mọ̀ pé àwọn èèyàn kan àbí èèyàn méjì náà, wọ́n máa máa wò síwájú, wò sẹ́yìn pé ṣé lóòótọ́ lọ́lọ́run rán màmá sí bàbá Mohbad ni àbí màmá kàn ṣe tiwọn? Bí èmi ṣe rò sí nìyẹn. Then ṣé mọ̀, a máa ń pé gbọ́n ni, kò sí ẹni tó ń ṣe mistake. Mo mọ̀ pé nǹkan táwọn èèyàn tí wọ́n sọ̀rọ̀ sí, even títí dọ̀la wọ́n ṣe ń sọ wípé ara ò ta bàbá Mohbad nítorí wọ́n gérun, wọ́n gérun, wọ́n tún dye, wọ́n tún wá gbé sórí social media. And àwọn ẹlòmíì ò ní mọ̀ pé bàbá Mohbad kò ṣe pé wọ́n dìdí lọ ṣe ni. Ṣé understand? Ẹ̀yin lẹ mú màmá wòlíì ló mú èèyàn wá tó wá gérun bàbá tó gbé sí social media, which kò yẹ kí ó ṣẹlẹ̀ because ẹni tó mọ ẹ̀ ṣaláìsí, ẹlòmíì gan tó jẹ́ pé àgbàlagbà ló ṣaláìsí, èèyàn sì máa ma feel ẹ̀ lára, ká má bàa sọ pé èèyàn á máa ya picture ń gbé sórí social media. That's why àwọn èèyàn fi ń rò pé bàbá yẹn kò tara ọmọ. Wípé àwọn ará ìta gangan ni ọ̀rọ̀ ń dùn ju ẹni tó nọ̀rọ̀ lọ. So níbi irú nǹkan bẹ́ẹ̀ yẹn àbí anything tẹ bá ṣe fún bàbá, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, èèyàn ń gbé síta.
Ẹ fi lẹ̀ bọ́rọ̀ ṣe wà ní bẹ́ẹ̀ ṣe ránṣẹ́ nǹkan, bọ́lọ́run ṣe ń rán yín sí wọn, ẹ ra máa ṣe ni wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ẹlòmíì gan inú wọn lè máa dùn sí nǹkan tí ẹ̀ ń ṣe, pàápàá jùlọ láàárín àwọn ará, àwọn Krìstẹ́nì àbí àwọn ará yín. Ṣé pé ẹ̀yin náà sọ, màmá yẹn, màmá wòlíì gan sọ, wípé àwọn ẹlòmíì nǹkan tó ń sọ igbá kan kòkò sebẹ̀. So tọ́lọ́run bá rán yàn iṣẹ́, èèyàn kan mọ̀ pé àgbàlagbà èèyàn lè ṣe nǹkan pé kóun lo wisdom àgbàlagbà. But èèyàn láti sọ pé Ọlọ́run ìwọ ló rán mi iṣẹ́, iṣẹ́ yìí jẹ́ ń lè jẹ́. Kọ́ mi, fún mi lọ́gbọ́n ìmọ̀ àti òye láti ṣe iṣẹ́ yìí. À màmá, ẹ parí iṣẹ́ yín o. Iṣẹ́ tí Ọlọ́run rán yín tẹ lọ jẹ́, ẹ parí ẹ̀. Á fi ṣẹlẹ̀ ṣe o. So someone like me, inú mi ò dùn. Ẹ ti sáré gbé bàbá padà. Ṣé ó ti pé 2 weeks ni? Ẹ dẹ̀ sọ fún wa pé 2 weeks lọ máa lò. Ẹ kọ̀ ní pé owó 2 weeks lẹ ṣì san. Because àwọn ẹlòmíì nínú nǹkan tẹ sọ gan, àwọn ẹlòmíì sì ń wo bí wọ́n máa assist. At least kò bá jẹ́ one month ni kí wọ́n san owó yẹn wọ̀. Ẹ wá sáré lọ gbé wọn kúrò níbẹ̀. Kó dá o. Ẹ parí iṣẹ́ tọ́lọ́run rán yín o.